الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله، والصلاة والسلام على خير الأنام بشير نذير نبينا محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن اتبعهم بإحسان إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run jàmáà, ọba tí ó ṣẹ́ wa kù tó ní a máa bẹ láyé bẹ láàyè tí a tún láǹfààní àti kalẹ̀ sójúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá ta wà yìí. Àkí Ọlọ́run náà, ẹ̀yin tẹ́ wà nílé náà, abẹ́ wà lọ́fíìsì, tẹ́ láǹfààní àti máa wo Sunna TV nílé àsìkò tí a wà yìí, mo bẹ́yìn náà dúpẹ́ tìyín náà, wọ́n máa pẹ́yìn náà máa wí gbólóhùn alhamdulillah, ká fi ẹ̀mí ìmoore hàn sọ́lọ́hun ní títorí wípé ọ̀pọ̀ òjò náà ló ti rọ̀ tílẹ̀ ti fà mú o. Ọlọ́run ò béèrè kinní kan lọ́dọ̀ wa tayọ ọpẹ́. Ǹjẹ́ adúpẹ́ fọlọ́run tó fọ̀nà yìí mà wá. Ọlọ́run dákun mọ́ sọ wá nù lẹ́yìn ìmọ̀nà wa. Jẹ́ bábá yìí déwájú Ọlọ́run kọ́ wájà tẹ́wọ́ gbà. Ọba àwo lọ́ba náà? Ọba àsóní, ọba tí ò bímọ ni, ọba tẹ́nìkan ò bí ni, ọba tó já sí wípé ẹnìkan ò dìbò yán, ọba tí màdá rẹ̀ ò kí ń tán náà lọ́lọ́run tán wí. Bákan náà, kò sẹ́nìkan tó lè pàṣẹ kúdètà fún Ọlọ́run, kò sẹ́nìkan tó lè ṣe kúdètà fún, kò sẹ́nìkan tí ó yẹ lága ń dì í, kò sí. Ọba yìí ọba kẹrin kése, ọba títí láéláéláé, ọba ráyéráyé lọ́lọ́run. Àwọn bàbá wa wọ́n ní ẹni afisálágejì ká tó ń wáyé adélé ayé abámbẹ̀, bàbá tún kò láyé ọba mi ó tún máa wà, bàbá tún déwájú rẹ̀ á tún bá. Ọlọ́run yìí ni Allahu Wahid, òun lọ́kẹ́, òun ni laysa kamislihi shay'un, kò sí kíní kan tọ́jọ́. Àfáàní la qablahu hayyun wala hayyun ba'dahu wala mislahu hayyun yadumu kama haya. Kò sí ẹnìkan tí ti ń jẹ́ ààyè alààyè ṣáájú Ọlọ́run. Nígbà wọn ń bẹ, kò sẹ́nìkan tí ń bẹ bọ́lọ́run tí ń bẹ, kò sẹ́nìkan tí ó máa bẹ bọ́lọ́run ọba mi tí ń bẹ. Tí gbogbo nǹkan bá wá tán, àdójúkọ ọba mi nìkan ní ó ṣẹ́kù. Kullu man alayha fani wa yabqa wajhu rabbika zul jalali wal ikrami. Ọba mi nìkan ní ó ṣẹ́kù, ọba kẹrin kése ni, ọba tó já sí wípé yóò máa bẹ títí láéláéláéláéláé.
Ọba náà la dúpẹ́ fún jàmáà. Lẹ́yìn ọpẹ́, àlékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bó ń ṣe ńlá Muhammad, ẹni Ọlọ́run ọba fi sẹ́ran sí gbogbo ayé, olùkíní ńlọ nípa ná, ká má ṣiṣẹ́ ná, ká má rìnrìn ná, ká má hùwà ná, ká má ṣèṣe ná, kódà ká má jóúnjẹ ná, ká má mumi ná. Òun náà tún ní olùfúnni nírò àlìjánnà, yóò máa fún wa nírò dùnú pé bẹ́ẹ̀ bá ṣe yìí, ẹ bójú rẹ̀ Ọlọ́run pàdé, bẹ́ẹ̀ bá ṣe tìyín, ẹ bójú rẹ̀ Ọlọ́run pàdé, bẹ́ẹ̀ bá ṣe léyìí, ẹ bójú rẹ̀ Ọlọ́run pàdé. Ọlọ́run ṣègẹ́ṣègẹ́ fanabi Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kò má yẹ nìkan lẹ̀ látàyè títí dé kíyà ọmọ ṣègẹ́ṣègẹ́ fanabi Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kò má yẹ nìkan lẹ̀ látàyè títí dé kíyà ọmọ. Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀ fanabi, òun àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sọ̀hábà, àwọn aráalé, àwọn tó bá wọn lò, àwọn tó tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn bẹ́ẹ̀ lórí àwa tòní náà, fi kan gbogbo àwọn ẹni tí ó tún máa gbéṣẹ̀ lórí ìlànà ní títí dọjọ́ ìdájọ́. Ẹ̀yin ọmọ ẹ̀yà mi, ta láǹfààní àti máa wo Sunna TV dédé àsìkò tí a wà yìí, àbẹ́yìn tí ẹ̀ ń gbọ́ ní ẹ̀ wò. Mo kí wa ní oko Islam, oko àdúà, oko tá a padà kíra wa nílé ìdẹ̀ra nì. Òun náà ní àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, ajẹ́ ìjẹ́ tán orí rẹ̀ tí a mọ̀ ní alibarika, èyí ò ní ìbùkún kọ́ máa bá kún wá. Tọ́ ṣáájú abẹ́lọ́run fún àwọn tí wọ́n gbé tò lé iṣẹ́ yìí lọ́wọ́. Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Bákan náà abẹ́lọ́run fún gbogbo àwọn ọmọ bàbá wa olóògbé Alhaji Seifu Saka Àríkọ́ṣe Super nílùú Porto Novo. Abẹ́lọ́run lórí gbogbo àwọn ọmọ yìí. Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Ládé yìí náà kó máa dòjò kẹ́ òjò gẹ̀ kó máa sàn lọ́bọ̀ bàbá. Bẹ́ẹ̀ náà lábẹ́lọ́run fún bàbá wa lọ́mọ lè gbàgbé bàbá wa, bàbá ní Sàkété, bàbá ní Markaz, bàbá wa àgbà, bàbá ẹlẹ́rọ̀, bàbá wa almarhum Fadilati Sheikh bàbá Alhaji Shitu Thani. Ọlọ́run jẹ́ kìí mọ̀ ọ́dá fún wọn. Àfa àwọn tí wọ́n ró lẹ́yìn wọn ṣe Ahmed Al-Fatih Shitu Thani Abu Abdul Wahab. Ọlọ́run jẹ́ kìí mọ̀ ọ́dá fáwọn náà àti gbogbo àwọn ọmọ tí wọ́n ti lọ àtàwọn aya lọ́dẹ̀dẹ̀ wọn àtàwọn ìyá àfa wọn àtàwọn náà ò sí ń bẹ̀ mọ́. Ọlọ́run bá wa kẹ́ wọn. Bẹ́ẹ̀ náà làwọn bẹ lọ́hùn fún àwọn bàbá wa Al-Khalifa tòní nínú ọgbà Markaz, bàbá wa Dr. Alhaji Abdulhamid Shitu Thani, bàbá ọmọ méjì. Ìgbà àtàgbà Ọlọ́run má jẹ́ kan yìí gẹ̀mọ́ yín lọ́wọ́. Bàbá wa tí wọ́n ń tukọ̀ ètò, bàbá wa Dr. Alhaji Abdulrahim Shitu Thani, Ọlọ́run má da ìgbà máa yín, má dàrú máa yín lọ́wọ́. Ọlọ́run jẹ́ ẹ máa ga sí, Ọlọ́run jẹ́ ẹ máa pọ̀ sí. Bí orúkọ àfáà mi kan nílé ní Nàìjíríà, ìmọ̀ bàǹbà, Ọlọ́run tó bá a ṣe yín ní bàǹbà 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 jù bẹ́ẹ̀ lọ. Àti gbogbo àwọn àlùfáà nínú ọgbà Markaz, fikari gbogbo ibi tí lè kéwù yẹn tún káde láyé. Àfáà mi ṣe Ahmed Al-Fatih Miftahu Elégbèdé Àmọ̀wó bàbá Rọ̀fíà, Ọlọ́run jẹ́ kí ẹ mọ̀ ọ́ dáa fún wọn ti lọ ilẹ̀ ta sí. Ẹni wàá rólé lẹ́yìn wọn ṣe Ahmed Al-Ghali Miftahu Elégbèdé bákan náà, Abu Hanan, Ọlọ́run bá pẹ̀lú tiwọn náà. Oṣù ká tí kò wọ́n fìrẹ̀ rùn ńlá ní Ọlọ́run bá sọ lẹ́yìn lórí. Tọ́ ẹ̀yin ọmọ ẹ̀yà mi, bẹ́ẹ̀ náà mo bẹ́ lọ́n fún àwọn ọmọjú ẹ̀rọ wa, àwọn lọ́wọ́ bọ́tìnì nílé iṣẹ́ wa yìí. Ọlọ́mọdé kan dùn mú yín lọ́wọ́, ọlọ́mọdé sì tẹ̀, ilé àtọ̀nà yín ò ní dàrú, Ìsìlámù ó gbé wa o, àjọrí mú déwájú Ọlọ́run. Kí la fẹ́ bára wa sọ lọ́jọ́ tòní? Ọ̀pọ̀lọpọ̀ ló fi ọwọ́ yọ̀bọ́kẹ́ mú kinní yìí. Bẹ́ẹ̀ ni ìrántí Ọlọ́run làgbà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní gbogbo ilé tí wọ́n yìí báyìí ti rántí Ọlọ́run, pẹ̀lú ilé tí wọ́n ti rántí Ọlọ́run, ó dàbí òkú àti alààyè. Ẹ gbọ́, ilé tí wọ́n ti rántí Ọlọ́run ni ó fi bẹ̀wé alààyè tí ń sẹ̀mí.
Ilé tí wọn ò kí ń rántí Ọlọ́run ọba ní ó fẹ̀yìn ní ìwé òkú, ilé mi ti dòkú. Kọ́lá kọ́ yáyì kí èsì ibẹ̀ kọ́ máa kán tòtòtò. Àfáà, wọ́n ní ilé ní òkú ilé ni. Kí gbogbo ń táwọn èèyàn ní láyé tí wọ́n ń lò kọ́ wà nù ilé náà kọ́ máa ṣe mìnìmìnì, kí gbogbo ẹ̀ kọ́ máa dán, kọ́ máa àfáà tí wọ́n bá rántí Ọlọ́run ọba ń bẹ̀, òkú ilé ni jàmáà. Nítorí mi wàá máa fi ó fi wénu ilé tí wọ́n bá ti rántí Ọlọ́run, ààyè nu. Ilé tí wọn ò kí rántí Ọlọ́run ọba ní òkú nù. Ọlọ́run ṣe lé wa ní òkú o. Naam, Ànábì wa Muhammad kọ́ wa láwọn ẹ̀kọ́. Mo kí àwọn bàbá wa tí wọ́n gbé tòyí kalẹ̀, wọ́n kọ́ wa láwọn ẹ̀kọ́ lórí nàrà. Á wà mú díẹ̀ wá, ó fẹ́ já sí wípé a lè yanjú ẹ̀ tán, á tún mọ tẹ̀síwájú lọ́jọ́ mi pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Eléyìí a pè ní ìrántí Ọlọ́run látọ̀dọ̀ Ànábì wa Muhammad. Àwọn olóyìnbó pè ní àwọn invocation, adhkar là á pè bẹ́ẹ̀, nípele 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 nípele. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ nígbà tá a bá jí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní nígbà tọkọ̀ọ̀kan wa bá jí, sàǹgbọ́lọ̀ ti kùn wá lóorun lánàá, àwa jí sáyé lónìí. Ànábì ní tá a bá jí báwọn ká dúpẹ́ fún Ọlọ́run. Wọ́n mú méjì wá ń bẹ̀. Gbólóhùn náà ni wípé a wí gbólóhùn yìí wípé AlhamduliLlahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Ẹ gbọ́, nígbà bá jí, a dúpẹ́ fún Ọlọ́run lẹ́yìn tí ó wí gbólóhùn ní wípé Alhamdulillah, èyí ni pé ọpẹ́ ni fún Ọlọ́run, alladhi ahyana, ọba tó tún sọ wá dálàyè, ba'da ma amatana, lẹ́yìn ìgbà tó ti kùn wá lórun tó mú wa lọ sí àyè òkú, ọ̀pá wa mọ́, ó tún jí wa sáyé. Wa ilayhi nushur, bá a bá lo ayé títí, ọ̀dọ̀ Ọlọ́run náà ní bùkóríjọ sí, ibẹ̀ lápadà kóra wa jọ sí lọ́jọ́ àlùkìyàmà. Afẹ́ akọ dandan lélẹ́yìn ni, kò sẹ́nìkan tó rí yùn sí. Ẹni rántí wí ní táwọn wí, ikú ọ̀pá wọn sì kú ẹ̀, yóò dìde níwájú Ọlọ́run. Kódà kí wọ́n má rògbò rẹ̀ sí kọjá sí pé ẹja ló jẹ́ inú omi àbí pléènì wọn jóná lójú sánmà ni wọ́n síkátà láàárín wọn. Àfà, Ọlọ́run ó gbé wọn dìde lálùkìyàmà. Bẹ́ẹ̀ ẹranko bá jẹ́ èèyàn nínú igbó, ẹranko abìjà nínú igbó lọ́fà yẹn yẹ pẹ́rẹpẹ́ lọ́ ọ̀yanjú ẹ̀, ó sì fọ́ gbogbo egun èèyàn. Wàláhì, Ọlọ́run ó gbolú ẹ̀ dìde lálùkìyàmà. Nítorí lọ́jọ́ àlùkìyàmà, ma hum anha bighaibina, kò sẹ́nìkan tá a wá tì ń pẹ́ nìkan wọ́n pè lọ́wọ́ absent láyé, kò ní í ṣẹlẹ̀. Gbogbo wa lẹ́sẹ̀ wọ́n pè síbẹ̀ ọjọ́ ìsanu. Ànábì wa Muhammad ní ká wí gbólóhùn ní ká fi dúpẹ́. Ìmí náà tún bẹ èyí tó lọ báyìí: AlhamduliLlahi alladhi anfani fi jasadi wa radda alayya ruhi wa adhina li bi dhikrihi sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ ànábì tó jẹ́ àmọ́ gbogbo ń tàn wúyì, kìí ṣe látọ̀dọ̀ tèmi o, látọ̀dọ̀ Ànábì wa Muhammad Ọlọ́run fi ṣẹ́ràn ni. Alẹ́ Muhammad tó kọ́ wa lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Eléyìí ìtumọ̀ rẹ̀ ni wípé mo dúpẹ́ fún Ọlọ́run ọba tó já sí wípé ó dá ẹ̀mí padà sí mi lágọ̀ọ́ ara, ó wá yọ̀ǹda fún mi níbi ìrántí ẹ̀ kí n lè máa rántí Ọlọ́run. Ìwọ jí, ò dúpẹ́, wọ́n wá kí ọ pé sọ jí dáadáa, Ọlọ́run jí dáadáa, ó jí dáadáa fa ẹn tó pa ọ́ tó padà fún ọ lẹ́mìí nì, ó dúpẹ́ fún un, ọ mọ̀ bó ṣe ọ́ lóore. Ó lérò pé kíní kan tó sọ̀rọ̀ sẹ́nu ọ̀nà, àbẹ́yìí tó gbé síbi ìgbèrí rẹ nì, àbẹ́yìí tó fi sábẹ́ ibùsùn, àbí lábẹ́ bẹ́ẹ̀dì, àbí lábẹ́ ẹní, àbí lábẹ́ ìrọ̀rí, ó lérò pé òun lọ́sọ̀ọ́ ni. Bẹ́ẹ̀ ni kò rí bẹ́ẹ̀. Láàrin ìmọ̀ fẹ́ kí gbogbo akájọ mọ kíní kan sẹ́ẹ̀rí tá a bá sùn kalẹ̀ lálẹ́, màlẹ́kà méjì ń bẹ pẹ̀lú wa. Ìkan máa bẹ ní gbèsè lọ́hùn, ìkan máa bẹ níbi ìgbèrí. Ẹ máa wọ lọ́hùn, ọba fún ara rẹ̀ ń ṣọ́ wa, ó tún kọ́ àwọn màlẹ́kà ti wà. Ló tó fi mà ní wípé nígbà tó sùn ní orílẹ̀-èdè Benin lápèjúwe, tó ń lálàpọ̀ wà ní Nàìjíríà, ó sùn lórílẹ̀-èdè Nàìjíríà, ó ń lálàpọ̀ wà l'Amẹ́ríkà, ó ń lálàpọ̀ wà ní Canada, ó ń lálàpọ̀ wà ní Japan, ó ń lálàpọ̀ wà ní Chicago, ọmọ Saudi, ó ń lálàpọ̀ wà ní Saudi. Sọ pé ọlọ́kẹ́kọ̀ọ́ lọ́hùn ni, àbọ̀ ọlọ́sẹ̀ yájì, àbọ̀ ọlọ́sẹ̀ múra, ọwọ́ wà nílé, ọwọ́ lálàpọ̀ wà lọ́hùn.
Sọ́ọ̀mọ̀ wípé ẹ̀mí tó lọ nì tí ibà ṣe iṣẹ́ Ọlọ́run, ẹ̀mí ni ò láǹfààní kó padà wá wọnú àgọ́ ara yìí. Ní tẹ́mi bá bọ́ sẹ́mi pélé yìí á padà lọ pé sábẹ́ ẹ̀lẹ́ ní lápò mọ́lẹ̀. Èyí ní àdéhùn nu wípé minha khalaqnakum wa fiha nu'idukum wa minha nukhrijukum taratan ukhra. Ó wà ní Suratu Taha. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, bá a ti dúpẹ́ fún Ọlọ́run nígbà tí a bá jìnnú mọ ìyá lọ bí àwọn àlàyé nìní kó lè yé ọ dáadáa. Tó wàyí o, a fẹ́ wọ tọ́lẹ̀tì, a fẹ́ lọ sáyé ẹ̀gbin, ẹ fẹ́ wọ dùṣì, yálà ẹ fẹ́ lọ wẹ̀ ni, yálà ẹ fẹ́ lọ fúsárì bí àṣà bàbá wa ni, àbẹ́ ẹ fẹ́ lọ gbọ̀nsẹ̀. Jàmá, ẹ fẹ́ lọ bí abùkátà kan bẹ̀ wọ́n. Ayé ẹ̀gbin ni o, bó ti wù kí tọ́lẹ̀tì yín ọ yé àyè tó, wàláhì àwọn àlìjánu wà mẹ́ nínú àwọn ibi táwọn ń gbé láyé nù. Náà káàtì wa gbogbo ẹ̀kíní ni àwò ni igbá ni àwò ẹ̀yìn gbọ̀nsẹ̀ ẹ̀bẹ̀ ni. Ẹ̀bẹ̀ ń gbọ̀nsẹ̀ ẹ̀bẹ̀ káà náà ni wọ́n máa jẹ́ àyè ẹ̀gbin náà ni wọ́n wà ń bẹ̀ fa. Bá a bá fẹ́ wọ tọ́lẹ̀tì yìí, ànábì kọ́ wa lẹ́kọ̀ọ́ ní awí gbólóhùn kan. Ká tó wọ bẹ̀, bismillah, Allahumma inni a'udhu bika minal khubuthi wal khaba'ith. N tá àwí àtọ̀ wọ tọ́lẹ̀tì nù. Ìtumọ̀ tiẹ̀ náà ni wípé pẹ̀lú orúkọ Ọlọ́run mo fẹ́ fi wọ àyè yìí. Mo wá ìṣọ́ lọ́dọ̀ rẹ Ọlọ́run níbi aburú ọwọ́ ọmọ ogun àṣeyítánì àwọn àlìjẹ̀nú, akọ wọn àti abo wọn. N ta wí nù, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Ìdínú bọ́ ọba wọ bẹ̀ tó wí gbólóhùn ni nígbà míì ó pàdé atẹ́gùn gbígbóná, wàláyé àlìjẹ̀nú nù. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ lórí ìgbó níbi à ń da ìdọ̀tí sí. Là où vous jetez les ordures, wọ́n wà mẹ́ ayé tí wọ́n nu. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, tá a bá fẹ́ wo àyè ẹ̀gbin, àwí gbólóhùn ni. Ẹ̀yin tẹ́ ń bẹ lórílẹ̀‐èdè Benin àbí nílùú Kútọ́nù gbùngbùn, tẹ́gbẹ́ àwọn kọ́tà àbí kílẹ̀ pé kànífò gbẹ́nu ọ̀nà ilé yín kọjá, lẹ wá ń gbé omi gbígbóná lẹ̀ ń dà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ àlìjẹ̀nú ọwọ́ yín lára, ẹ gbàlejò ọ̀ràn. Nítorí inú ilé wọn ni, ayé wọn ni. Bẹ́ẹ̀ bá fẹ́ da ntú kẹfẹ́ dà bẹ́ẹ̀, ẹ sọ bísímìlá lẹ́fìdá. Bí wọ́n ti gbókọ̀ Ọlọ́run wọn yẹ. Àmọ́ tí bàbá gbókọ̀ Ọlọ́run tí wọ́n tún lọ yẹ ayé díẹ̀, ọ gbàlejò fa. Àlìjẹ̀nú ọ̀sọ́kọ rẹ̀ báyìí sọkùnrin náà ni ọ, àlìjẹ̀nú ó ṣèyàwó rẹ̀ fa. Ọlọ́run fún wọn lágbára bẹ́ẹ̀. Ṣùgbọ́n látara àwọn àdìkár tánàbí Muhammad bùn wáyìí, wàláhì irọ́ ni. Kọ́dà àdìkár kan bẹ kí n sáré débẹ̀ lẹ́ẹ̀kan náà. Anábì ní ká máa ṣe 100 láàárọ̀ tá a mà ní sàn ogún ogún márùn táwọn ọmọ ìyá wa ẹ̀gún pè ní kàwé kó, nítorí kàwé kàndé lógójì, kàwé lógójì méjì, wọ́n wá ní kàwé kó, wọ́n sọ fún wa gbógójì méjì àtogún nìyẹn. Ó ti yé, wọ́n pè ní kàwé kó 100 sàn. Anábì ní awi lóòrọ̀ ká tún wí lásàálẹ̀. Ntẹ́ ẹ̀ mọ̀ ní o, bóyá ẹ fojú kéré ẹ̀, ẹ gbọ́ lọ́jọ́ tòní. Kí ni nǹkan ọ̀hún? La ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Anábì ní ká máa wí 100 láàárọ̀, 100 lásàálẹ̀. Èyí tẹ́ wí láàárọ̀ nì yóò máa mú wa máa bẹ́nu odi ìsọ Ọlọ́run títí ilẹ̀ ọjọ́ náà fi rọ̀. Èyí tẹ́ wá wí lásàálẹ̀ nì yóò máa mú wa máa bẹ́nu odi ìsọ Ọlọ́run títí ilẹ̀ ó tún fi mọ́. Tí ń jásí pé bá a bá ń lè wí láàárọ̀ àti àṣálẹ́, á máa bẹ́nu ààbò. Bẹ́ẹ̀ ni Ànábì ní kí wọ́n ṣàṣìyàn jọ́nà, àṣàṣìyàn ò ní dọ́dọ̀ olú ẹ̀. Tọ́ ọ bá nígbàgbọ́ nù tẹ̀ ń wí. Kí wọ́n lò ọ́ lápẹ̀ta, kí wọ́n sà ọ́ lápẹ̀ta ńjọ́ náà, kò ní dọ́dọ̀ rẹ̀. A ti ṣe experience lórí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń sọ fún ara wa yìí. Nítorí àwọn náà mọ̀ tẹ́lẹ̀, wallahi mi mọ̀ tẹ́lẹ̀. Mo bọ́ sínú agbọ́nrin Alaska dé nísìnyí 1997, kò tí ì jìnnà. Tàbá wo síbi táwa yìí, ọmọ jẹ́ 20 ọdún àti márùn, kò tí ì pẹ́ jù náà. Ẹ wo bí a ti ń bá a bọ̀ ká tó ṣẹ̀ṣẹ̀ wá mọ tí ń jẹ́ ń pé àwọn kìíní kan bá fẹ́ wọlé, àwọn kìíní kan bá fẹ́ jáde látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó pọn dandan fún gbogbo ọmọ ẹ̀yà ẹ̀sìn kí wọ́n ká mọ gbogbo tí ń jẹ́ àdìkár Nabawi yìí, ká mọ̀ dáadáa. Wàláhì àǹfààní bẹ́ẹ̀, wàláhì àǹfààní bẹ́ẹ̀. Mọ́ rántí ọdún kan, la ilaha illallah Muhammadu rasulullah, pẹ̀lú kẹ̀kẹ́ mi nì tí wọ́n ń pè ní pẹ́pẹ́ yà nábì nì, Vespa ni, la ilaha illallah, lọ́nà ìlàkọ́ oko nílùú Sàkété. Ìwé tó wájú ọmọ Sàkété yọ ọmọ ibi tí mo wí lọ́nà ilé kí wọ́n sọ̀rọ̀ Islam. Àwọn òṣìṣẹ́ ń bẹ lóko, mo wá fẹ́ gbé oúnjẹ lọ fún wọn jàmáà. Mo wá gbé pẹ́pẹ́yẹ nì, kẹ̀kẹ́ Vespa nì, mo wá di oúnjẹ nì sáàrin ṣàǹbọ̀ láàyè láàrin nì. Mo sì wí gbólóhùn tánàbí ni awíká tó jáde ńlé. Mo sì ṣe àdíkìrí ọlọ́gọ́rùn-ún yìí, gbogbo àwọn àgárùn tó jẹ́ wúrìdì ojoojúmọ́ nì àti ṣe. Mo wá ń lọ jàmáà, ó kù sáátà kí n débi tí ń ti yà lọ sọ́nà oko yìí. Wàláhì, sálẹ́sà abẹ́ masínì lọ́ba bọ́ọ̀lẹ̀ sẹ́mi pé abẹ́ ló wà fún bó ṣe bọ́ọ̀lẹ̀ táyà ẹ̀yìn báyìí ó gorí ẹ̀, bó ṣe gbé mi lọ sókè inú wọ́n là mí mọ́lẹ̀ báyìí ni. Ẹ máa wá lọ́hùn, masínì ṣubú, èmi náà ṣubú, àwa ń wọ́ lọ bẹ́ẹ̀. Dédé bí mo dúró náà ni masínì náà dúró. Wàláhì tàláhì summa billahi lẹ́dí mo fọ Ọlọ́run táyì pè sórí irọ́ mo fi ṣẹ̀rí. Bàbá àgbàlagbà kan bẹ nú oko, wọ́n sáré kò nu oko. Nígbà wọn dé, ẹsẹ̀ mi ni wọ́n dì mí báyìí pé ah, àfà, ṣé nǹkan ò ṣe ẹsẹ̀ kẹ̀kẹ́ ẹsẹ̀ ní máa ń jẹ́ àwọn ọlọ́wọ́n jẹ́ o. Wàláhì, dígí tó wà lójú mi, lunẹ́tì náà kò bọ́ọ̀lẹ̀, ó sì wà lójú mi. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, masha Allah, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam ni mo fi mọ̀ pé àwọn kìíní yìí wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́, wàláhì tàláhì wọ́n ń ṣiṣẹ́. Àtúnlọ ọ̀lú kan kó o lè mọ pàtàkì rẹ̀ kó o máa lò ó. Alọ ọ̀lú kan, alọ sí dáwà, nǹkan kò wá o. Àfikẹ́yìn bàbá kẹ́ máa ṣàdúrà fún ọgbẹ́yìn ìyá wa ń lé máa ṣàdúrà fún wa ni o. Àwọn náà ń ṣe ìṣùgbọ́n àtúní títí yín náà. Alọ sí dáwà ń bẹ̀, àwa ròyìn iná ntọ́pọ̀ nú ọ̀rọ̀ ńjọ́ náà nù ni. A sì fi sórí ẹnìkan aròyìn iná bó o lálẹ́ kìá mo ti rí aṣọ díẹ̀ ń bẹ̀. Bàbá kan, bàbá náà ti fa ayé lẹ́, Ọlọ́run jálẹ̀ kìá mọ́ ọ̀dà fún wọn, á wí bẹ́ẹ̀, á ṣàdúrà fún wọn. Bàbá náà wá dìde, wọn á gbé bágílọ́kẹ̀ kàdínà àgádágodo, wọn gbé lọ́wọ́ báyìí, wọ́n wé kíní kan sí i lára níkẹyìn bàtà fúnlẹ̀ wá sínú wọn. Ajá náà sì kan bẹ lápá ọ̀tún, ajá náà sì kan bẹ lápá òsì. Nígbà mo rí bẹ́ẹ̀, mo sọ fáwọn ọmọ méjèèjì mọ́lẹ́yìn ẹ̀ máa ka kùrùsí yìí ti ẹfẹ̀ mi wọ́n lẹ̀, èmi ni wọ́n fèsì. Àáfàá tọ́wọ́ àánú ìlú nì ń tẹ̀mí lẹ́sẹ̀ pé ha ìkù yẹ hey, bàbá yìí kì í bá a tì. Mo ní lọ́dọ̀ yín ń bínú. Mo ní gbogbo àdíkiri tánàbí ni a ṣe àti ṣe tí mo sì mọ̀ pé àná màmá yìí purọ́. Ìtọ́lọ́mùbá ni ó wí náà ni máa ń wí, kò wá ní sọ kí ní kẹ́kẹ́ àǹfààní ọmọ wà ń bẹ̀. Àwọn akéwù mi, àwọn tí ń bẹ́ ń bẹ́ ń jọ náà, wọ́n máa sẹ̀rí sí ní sí pé àá àbáyé tún rántí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni a máa rántí torí pé ẹni gbọ̀nsẹ̀ lọ́gbàgbé, ẹni kò lè gbàgbé. Àwọn ìbá bẹ̀rẹ̀ ọ̀fọ̀ wọn wá wò ó, mo ní tọ́ tẹ́sí mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ inú kòkò dúdú lẹ̀kọ́ funfun wá ti jáde. Mo wá rántí ńgbà ń pè, mo ní ẹ̀ ní tí mo mọ̀ lélẹ́yìí tí ń wí yìí dé lẹ́nu kan pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú wìkọ́yà Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run àtàbò rẹ̀, bó ti parí ọ̀fọ̀ ni tó ti fù sínú àgádágodo tó tẹ̀ báyìí, àgádágodo náà ó síkátà ọ̀fọ̀ ọmọ lọ́wọ́ ni. Inú mi bàjẹ́ díẹ̀ pé tí n bá wà ní pòsíṣàn ẹni tó lè sọ fún àgádágodo pé ọ̀làná ni ìbá ní ọ̀làná kó jó lọ́wọ́ kó sàmì sí lọ́wọ́ ńjọ́ náà. Ṣùgbọ́n gbà ó ti fọ́ báyìí lẹ́ẹ̀kan náà, mo pa agbádá mi mára ni, ó di inú ọkọ̀ abákò ń lu náà làwa lọ. Wíwá wa nú ọkọ̀, àwọn ọmọ wa ń sọ̀rọ̀ kálukú sàn wí tí wọ́n ní ẹ fọlọ́hún lẹ̀, Ọlọ́run ní wọn ò ní gẹ́gẹ́, Ọlọ́run náà ni. Ẹ wò yẹn, ara wo la mọ̀ pé àgádágodo ni ó dá fún yẹn ń jó náà bí ó bá sí àwọn àgáàrí yìí lára èèyàn ni wọ́n fi ní ẹ má fojú kéré ẹ, ẹ jẹ́ àmà wí. Anábìíní ká máa ṣe ìdí mọ́ ká ní la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. 100 láàárọ̀, 100 ní àṣálẹ́. Ibi mo dé lábala àgár òun ni nígbà tí a bá wọ tọ́lẹ̀tì ta ní bismillah allahumma inni a'udhu bika minal khubuthi wal khaba'ith. N ta fi wí fi wọ tọ́lẹ̀tì nu àyẹ̀gbin ni. Tí a bá wá bí àbùkátà bò ṣe tán bẹ̀ wọn, á jáde ń bẹ̀ pẹ̀lú ẹsẹ̀ ọ̀tún, á wí gbólóhùn gòfòránàkà. Ẹ má fojú kéré ẹ, bó ti kéré mọ́ ní ẹ wí gòfòránàkà láwìí, atọrọ àforíjì, atọrọ gáfárà lọ́dọ̀ Ọlọ́run lórí dídákẹ́ ní tọ́lẹ̀tì tá a lè dá ọkọ̀ Ọlọ́run, kọ́lọ́run yá fi wá kó foríjì wá. Mo lérò pé ní àyín ni wọ́n ti rẹ̀ ń gbẹ yín tó máa tẹ̀síwájú ní kọ̀pẹ́kọ̀pẹ́.
Subhanaka allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Naam, ní orúkọ Ọlọ́run ọba Àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ alkiyama, ọba tó mọ wíwá yẹn wa, tó mọ wíwà ń bẹ̀, tó mọ gbàtà kú o. Ọlọ́run ọba náà, òun náà la dúpẹ́ fún lórí àlámọ̀rí wa tó fẹsẹ̀ wa lójú ọ̀nà tá a wà yìí. Àmọ́ tó mọ̀ náà bí kì í bá ṣe pé wọ Ọlọ́run ló fọ̀nà mà wá. Ọlọ́run dákun abẹ́ ọ mọ́ sọ wánu lẹ́yìn ìmọ̀nà wa. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ẹ̀yin tẹ́ ń láǹfààní àti máa wo àwòrán yìí, mo kí wa ní oko Islam lẹ́ẹ̀kan sí pé àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, ajẹ́ ìjẹ́ tán orí rẹ̀ tí a mọ̀ ní àlùbáríkà ẹ̀yìn òní ìbùkún kó máa bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa. Naam. Abala tá a wà tá n bá bọ̀ náà ní Adhkar Nabawi, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ó lè ta máa ń ṣe lóòrọ̀, ó lè ta máa ń ṣe lásàlẹ̀, ká máa bá a bọ̀ wá. Á padà débẹ̀ insha Allah. Tọ́ tí ẹ bá gbàgbé, nígbà bá jáde kó ní tọ́lẹ̀tì, á wí gbólóhùn gòfòránàkà bí a ti lọ́nu. Nítẹ̀síwájú wa nísìnyí, a máa wá lọ lórí wípé nígbà tí a fẹ́ wọṣọ, a fẹ́ múra. Tó bá já sí pé aṣọ tá a ti ń wọ̀ ti pẹ́ ni, kìí ṣe tuntun tá a fẹ́ wọ̀ fún ìgbà àkọ́kọ́, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn ìmúra tá a máa ń múra lójoojúmọ́, aṣọ tá a ń wọ̀ ni. Tá a bá fẹ́ wọ̀ wá wí gbólóhùn tí ń bọ̀ wáyìí. Gbólóhùn wo ni? Alhamdulillahi alladhi kasani hadha thawba wa razaqanihi min ghairi hawlin minni wala quwwati. Níta wínú òun ni wípé ọpẹ́ ni fún Ọlọ́run, alladhi kasani hadha thawba, èyí tí ọwọ́ mi lásọ yìí tó bò mí láṣìírí rẹ̀, wa razaqanihi, òun ló ṣe àrísìkí rẹ̀ fún mi, òun ló jẹ́ n rí owó tí mo fi rà á lọ́jọ́ bá rọrùn dé, min ghairi hawlin minni wala quwwati, lè tọ́já sí pé kìí ṣe pẹ̀lú ọgbọ́n kan lọ́dọ̀ mi àbí ète àbí agbára kan. N tá a wí nígbà tí a bá ń wọṣọ tá a múra nù lẹ́nu tọ̀ wáyé o, ẹ jẹ́ n tún wí lẹ́ẹ̀kan sí nígbà tí a bá ń múra. Alhamdulillahi alladhi kasani hadha thawba wa razaqanihi min ghairi hawlin minni wala quwwati. N tá a wí nù. Ní gbogbo ibi tí a ti láǹfààní àti máa wo àwòrán yìí lórí Sunna TV, ẹ máa tẹ̀lé mi, ẹ sì máa dè é mọ́lẹ̀, ẹ dákun ẹ máa kọ́ lẹ̀, àbẹ́ ẹ bá níbi tẹ́ ti ń ká ohun ẹ máa ká o, torí yóò padà wúlò, ẹ máa tún gbọ́ tún gbọ́. Náà tó bá wájá sí pé aṣọ tuntun ní ń gọ́ o, látọ̀rọ̀ àná Muhammad ni o sallallahu alayhi wa sallam, ṣèkẹ́ṣẹ́gẹ́ fanabi Muhammad Rabbana ọba mi ta'ala jẹ́ ó kárí kọ̀mọ́yẹ nìkan lẹ̀ látàyè títí dé kíyámà, ṣègẹ́ṣègẹ́ fanabi Muhammad Rabbana ọba mi ta'ala jẹ́ ó kárí kọ̀mọ́yẹ nìkan lẹ̀ látàyè títí dé kíyámà. Ọlọ́mọba ṣe bẹ́ẹ̀ fanabi. Tó bá já sí pé aṣọ tuntun ní tí a fẹ́ wọ̀ fún ìgbà àkọ́kọ́, ẹgbọ́n táwí ń bẹ̀ wọ́n. Yálà ẹ̀rà arìnrìn ni ẹ fẹ́ wọ̀, ìbáà jẹ́ polo, ìbáà jẹ́ singlet, ìbáà jẹ́ sunmash, ìbáà jẹ́ short knicker, ìbáà jẹ́ kìlọ́ọ̀tì, ìbáà jẹ́ jàlibábà, Ìbáà jẹ́ ìjáàbù yín, ìbáà jẹ́ ìborùn yín, kọ́lá kó jẹ́ fìlà tẹ́ ń rà tẹ́ ń dé nì. Aṣọ tuntun a fẹ́ wọ̀ fún ìgbà àkọ́kọ́, yálà ara la lọ́rùn lọ́dọ̀ tẹ́lẹ̀ lágbà la fẹ́ wọ̀. Ń tá wíre o, ẹ gbọ́ dáadáa. Allahumma lakal hamdu anta kasawtanihi as'aluka min khairihi wa khair ma suni'a lahu wa a'udhu bika min sharrihi wa sharri ma suni'a lahu. Tó bá jásí pé aṣọ tuntun ni a fẹ́ kọ́kọ́ wọ̀ ọ́, tá bá ti ka tọjọ́ ní gbà bá fẹ́ máa tún wọ̀ tọ̀hún tá a kọ́kọ́ kà ní pé AlhamduliLlahi alladhi kasani hadha thawba wa razaqanihi min ghayri hawlin minni wala quwwati. Èyí láàmà ká. Ṣùgbọ́n gbà àkọ́kọ́ ní Allahumma lakal hamdu anta kasawtanihi as'aluka min khayrihi wa khayr ma suni'a lahu wa a'udhu bika min sharrihi wa sharri ma suni'a lahu. Ìntàwínú òun ni wípé Ọlọ́run ọba mi ò, lakal hamdu, tìrẹ lọ́pẹ́ ṣe, anta kasawtani, ìrẹ Ọlọ́run ọba náà ló bò mí láṣìírí, ló wọ̀ mí láṣọ yìí. Mo wá bẹ̀ ìrẹ Ọlọ́run níbi oore tí ń bẹ lára aṣọ yìí, dáadáa tí ń bẹ ń bẹ ní ọjọ́ máa jẹ́ tèmi o, àti dáadáa tí wọ́n hun mà. Mo wá ìṣọ́ lọ́dọ̀ ọ̀rẹ́ Ọlọ́run níbi aburú tí ń bẹ lára aṣọ yìí àti aburú tí wọ́n hun mà. Sàǹpàdùà ni ọ̀dà ẹ̀rí gbígbà mi ẹ̀yìn àwọn wọ́sọ̀ mi gbà mí ara yóò sì bẹ̀rẹ̀ sí ní gbóná. Ẹ̀yìn wọ́sọ̀ gbà mí orí ó sì máa fọ́ọ̀yàn. Ẹ̀yìn wọ́sọ̀ gbà mí yóò sì rẹ̀ ẹ̀yàn. Wàláhì alazim. Ńgbà ṣàdúà ni àfàdúà lẹ̀. Àdúà ló ń gba agbára mọ́kọ́ o. Àdúà ló ń gba agbára mọ́kọ́. Àdúà ló ń gba agbára mọ́kọ́ o. Àdúà ló ń gba agbára mọ́kọ́. Kò sóhun tó le tọ́lọ́hun ò lè sọ́dẹ̀rọ̀ pẹ̀lú ẹ. Àdúà ló ń gba agbára mọ́kọ́. Abẹ́lẹ́wọ̀n fún gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ń gba agbọ́nrin ojúlé iṣẹ́ Sunna TV tá a wà yìí. Gbogbo àwọn àjẹrìn bàǹbàǹmà tí wọ́n ń gbà bí yìí kọjá, Ọlọ́run bá wa pẹ̀lú yín, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run má pín yín pa, Ọlọ́run má pín wọn rán yín sẹ́. Èyí táwọn ọmọ kí ń ṣe lábẹ́ yín náà, Ọlọ́run jẹ́ ọjà tẹ̀wọ́ gbà, Ọlọ́run má dàálù wá láyà, ọlá ìpín méjì Ọlọ́run. Gbogbo àwọn ìyá àlùbáríkà tí wọ́n ṣe wàhálà lórí wa nínú ayé, àwọn tí wọ́n ti lọ, Ọlọ́run jẹ́ kìyàmọ́ ó dáa fún wọn. Àwọn tí wọ́n sì ń bẹ̀ mọ́, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Àwọn tí wọ́n ń bẹ láyé, Ọlọ́run o má yọ wọ́n lẹ́nu kẹta yé, bá wa ṣàlékún dáadáa wọn, má jẹ́ wọn fọwọ́ wa gbé wa gbìn. Ẹ bá ń ṣe àmín náà bẹ̀ wọ́n. Naam. Tó bá já sí pé aṣọ tuntun ni, àdúrà tá a ṣe nù láàfin wọ̀. Àwa múra bùsẹ̀ nísìnyí lẹ́wọ̀n ń wo mírọ̀, ẹ̀ ń wo gíláàsì. Ẹlòmíì inú fóònù báyìí ni ó ti máa wò ó, yọ máa wò ó, yọ máa yẹ ó, yọ máa yẹrẹ wò. Ẹ̀yin obìnrin tẹ fẹ́ràn kẹ́ wo gíláàsì pọ̀. Ọ wà nù àwọn ọkùnrin náà, ṣùgbọ́n kò pọ̀ tó tẹ̀yin obìnrin. Ẹ̀yin obìnrin, àà ẹ gbọ́dọ̀ wo gbogbo ẹ̀, ṣé gbogbo ẹ̀ bára wọn mu lẹ́wà bọ́ bá ti wá ń wo àwòrán ara rẹ̀ nì, Ànábì tó fún wa ládùúgbà ó sallallahu alayhi wa sallam. Nígbà tó o bá ń wo àwòrán ara rẹ̀ nínú dígí, mírọ̀ ni, gíláàsì ni, ìwògbé ni. Ẹlòmíì wo, ẹlòmíì jáde nílé kò ní mírọ̀ nulẹ̀, ọlọ́dún lẹ́gbẹ̀ẹ́ mọ́tò ẹnìkan yín wo rétroviseur yìí fi ń wò múra náà, àbí tó àbí ọlọ wo kíní ọlọ́kadà. Ẹlòmíì fẹ́ gun ọ̀kadà báyìí, ó wá sọ fún ọlọ́kadà pé kó dúró, òun fẹ́ wo báwo ni múra náà ṣe rí nínú rétroviseur ara masínì tiẹ̀. Ẹ sáà ń wo gíláàsì dé nígbà yẹn wá ń wo báyìí wọn, ẹ wá ṣàdúrà wípé Allahumma ahsin khuluqi kama ahsanta khaliqi. Allahumma ahsin khuluqi kama ahsanta khaliqi. Àdúrà tá a ṣe nígbà tá a bá ń wo dígí, tá à ń wo mìíràn nù. Kí ni ìtumọ̀ rẹ̀? Ọlọ́run ọba o, tún ìwà mi ṣe, jẹ́ níwà tó dáa bó ti dá mi tí mo ṣe é wò nù dígí yìí, nínú gíláàsì yìí, nínú ìwògbè yìí, nínú àwòrán yìí. Ọlọ́run jẹ́ níwà dáadáa bẹ́ẹ̀.
Nítorí ẹlòmíì ọyá yìí ni o, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá kọlù ẹ mọ̀ pé ó burú. Kódà wọ́n lè sọ fún yín pé ó burú Jésù lọ. Bàbá ń wo gíláàsì àdúrà tánà Muhammad yà sẹ́nu, Allahumma ahsin khuluqi kama ahsanta khaliqi. Ọlọ́run ọba mi ò tún ìwà mi ṣe, jẹ́ níwà dáadáa gẹ́lẹ́ bó ti dá mi tí mo ṣe rí tí mo ṣe wò yìí, jẹ́ wà mí ó dáa bẹ́ẹ̀. Sáyẹn pé gbogbo akọ́lá sọ fọlọ́run pé Ọlọ́run fi wà mí dá mi lẹ́jọ́, gbogbo akọ́lá lè wí, wọn náà mọ̀ pé wà ọwọ́ rẹ̀ ọ̀dà kọ́lọ́n tẹ́nì kọ̀ọ̀kan wá ṣe. Naam, tí a bá ń wo dúkìá wa tínú wa ń dùn, à ń wo dúkìá wa tínú wa ń dùn lórí àwọn ọmọ tá a bí, yálà ilé tá a kọ́ ni, ọkọ̀ tá a rà ni, máṣíìnì ni, ajáde lọ lágbàbí ilẹ̀ tá a rà kọjá là ń wo báyìí, àbí bẹ́ẹ̀ tiẹ̀ kọ́ àti bẹ̀rẹ̀ sẹ́ lórí ẹ̀, àwa lọ sí sáìtì, a lọ sàǹtì lọ́wọ́ àwọn òṣìṣẹ́. Ẹ̀yin alùbáríkà àtẹ́bá síbi tẹ́ kó àwọn góòlù, àwọn ẹ̀ṣọ́ ara yín wùnì sí, nítorí ẹ̀yin lọ́run yọ̀ǹda rẹ̀ fún. Ọkùnrin tó ń bá àwọn obìnrin lo góòlù, èèwọ̀ ló ń jẹun. Ọlọ́run hánà rẹ̀ fún wọ, ọ̀hánà rẹ̀ fáwọn ọkùnrin, ó yọ̀ǹda fáwọn obìnrin kí wọ́n lò. Níta sọ fóbìnrin òjú pé bọ́ ọba lò ó, wọn ní ọwọ́ dáadáa kó fi máa ayé káàkiri. Ká sọ̀ra ńbẹ̀ kọ́mọ bá tún dọ̀ràn sí wa lọ́rùn níwájú Ọlọ́run. Gbogbo tí a bá wò láwò dúnú yìí, kọ́dà bí àkókò ẹ fẹ́ gbé ọmọ yín, bàbá ẹ fẹ́ gbé ọmọ yín, àbí grandpa, grandma, pèpè, mèmè, ìyá àgbà, ẹ fẹ́ gbé ọmọ yín àbọ̀mọ ọmọ yín nì, gbogbo àtẹ́ bá gbé, gbogbo ntọ́jẹ́ ń táwọn wò láwò dùnú nì, gbólóhùn kan yìí náà la máa wí. Kí ni gbólóhùn ọ̀hún? Masha Allahu la quwwata illa billahi. Má ṣàṣejù, má kọjá àlà, má fi lè Aliyu lè àṣìmù kan. Ẹ̀rí ẹ̀ ń bẹnu al-Qur'an Suratul Kahf. Wí gbólóhùn yìí wípé Masha Allahu la quwwata illa billah. Kò jù báwọn lọ látọ̀dọ̀ àná Muhammad náà ni. Gbogbo tá a bá wí gbólóhùn ní sí, aburú ò ní ṣẹlẹ̀ sí nǹkan náà bí ti wù ọmọ. Tẹ́ bá ń wọlé tẹ́ kọ́ Masha Allah la quwwata illa billah. Ẹ wo mọ́tò tẹ́ rà, ẹ wo mọ́ṣíìnì tẹ́ rà, Masha Allah la quwwata illa billah. Ẹ fẹ́ gbé ọmọ yín, Masha Allah la quwwata illa billah. Ẹ rò déédéé àwọn mọ́sálá pàdé yín bá ti máa ń ṣe lọ́dọ̀ tiwa ní, Masha Allah la quwwata illa billah. Ẹ ń lọ nínú mọ́tò tẹ̀sí ni, àbẹ́ ń lọ lórí ọ̀kadà, ẹ ń wọlé yín tẹ́ ra, lẹ́ ń wọ ránṣẹ́, ẹ wọ ránṣẹ́ báyìí, wí gbólóhùn ní sí, Masha Allah la quwwata illa billah. Ẹ ń kọ́lé lọ́wọ́, ẹ wá gbàgbẹ́ kọjá, ẹ ń wo báyìí pé Ọlọ́run náà ló ṣe yí fún mi, ẹ wí gbólóhùn ní pé Masha Allah la quwwata illa billah. Gbogbo ń tá a bá wò láwò dùnú ni. Ẹsí kọ́ńbọ̀lù yẹn wo àwọn góòlù yìí tẹ̀ tó síbẹ̀, Masha Allah la quwwata illa billah. Látọ̀dọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam. Tọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, àwọn àsìkárò ojoojúmọ́ wa ń bẹ. Irú Ayatul Kursi yìí ní sinto àánú Suratul Baqara, aya 255, Quran chapitre 2 verset 255, Quran chapter 2 verse 255, Al-Quran orí kejì ẹsẹ̀ 255. Jama, Ayatul Kursi yìí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èyí ni a'udhu billahi minash shaitanir rajim. Allahu la ilaha illa huwal hayyul qayyum. La ta'khuzuhu sinatun wala nawm. Lahu ma fi samawati wa ma fil ardi. Man dhal ladhi yashfa'u indahu illa bi'iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda wa la ya'uduhu hifzuhuma wa huwa al-aliyyul azim. Ó wà nínú àdíkiri ojoojúmọ́. Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Ó wà nínú ẹ̀. Bismillahir Rahmanir Rahim. Qul a'udhu bi rabbil falaq min sharri ma khalaqa wa min sharri ghasikin idha waqaba wa min sharri naffathati fil 'uqad wa min sharri hasidin idha hasada. Ń bẹ ńbẹ̀. Bismillahir Rahmanir Rahim. Qul a'udhu bi rabbin nasi, malikin nasi, Ilahin nas, min sharril waswasil khannas, alladhi yuwaswisu fi sudurin nas, minal jinnati wan nas. Òun náà wà ń bẹ̀ láwọn àsìkárò ojoojúmọ́ ni. Nínú ẹni Allahumma ma asbaha bi min ni'matin aw bi ahadin min khalqika faminka wahdaka la sharika laka falakal hamdu walaka shukru. Nínú àwọn àdúrà ojoojúmọ́ ni. Ẹ tó máa ń gbọ́ lẹ́ẹ̀kan sí. Allahumma ma asbaha bi min ni'matin aw bi ahadin min khalqika faminka wahdaka la sharika laka falakal hamdu walaka shukru. Nínú àwọn àdìkiri ojoojúmọ́ ni. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún fún wa ní àwọn àdìkár kan léyìí tó já sí wípé ààbò Ọlọ́run ní nbẹ̀nbẹ̀, ìṣọ́ Ọlọ́run ní nbẹ̀nbẹ̀. Kí làdìkár ọ̀hún nígbà tá a bá jáde ńlé? Ẹ bẹ́ẹ̀ ni, nígbà tá a bá jáde ńlé. Ànábì ní gbogbo ẹni bá fẹ́ jáde ńlé kó wí gbólóhùn tí ń bọ̀ wá yìí. Òun náà ní bisimilahi tawakkaltu ala Allahi wàlá hawla wàlá quwwata illa billah. Bí tóun náà dúró nù. Bisimilahi tawakkaltu ala Allahi wàlá hawla wàlá quwwata illa billah. Ìtumọ̀ ẹ̀ ni wípé mo ń jáde lónìí pẹ̀lú orúkọ Ọlọ́run, mo gbára lé Ọlọ́run náà, kò sí ọgbọ́n, kò sí ète, kò sí agbára kan àyàfi pẹ̀lú Ọlọ́run. Ànábì Muhammad gbogbo ẹni bá wí gbólóhùn ní fi jáde ńlé, àwọn màláíkà ó fún lésì gbólóhùn mẹ́ta. Bó fẹ́ bó já sí pé ò ní gbọ́, èmi náà ò ní gbọ́, ṣùgbọ́n Ànábì ti sọ fún wa kalẹ̀. Wọn ò ní a ti tó ọ lónìí, á dáàbò bò ọ́, á dẹ̀ ṣamọ̀nà rẹ bó ti ń jáde lọ lónìí. Lọ́ba tán jàmáà, ẹ lè pàdé accident, accident ẹ̀rọ ni, jàǹbá ọkọ̀ ni, jàǹbá kẹ̀kẹ́ ni, kódà jàǹbá ẹsẹ̀ ẹ lè pàdé ẹ̀. Jàǹbá ń lọ igi wó pa ẹ lè pàdé ẹ̀. Jàǹbá ń lọ ọ̀pẹ wó lù mọ́lẹ̀ ẹ lè pàdé ẹ̀. Jàǹbá ń lọ tírélà kan wá tẹ̀ mọ́lẹ̀ ẹ lè pàdé ẹ̀. Ṣùgbọ́n àti fílẹ̀ ẹ gbọ́ lọ́wọ́ nínú Al-Qur'ani Suratu Taha ni ó ní wa man a'rada an dhikri fa inna lahu ma'ishatan danka wa nahshuruhu yawmal qiyamati a'ma qala rabbi lima hashartani a'ma wa qad kuntu basira. Ọlọ́run wa ní qala kadhalika atatika ayatuna fanasitaha. Kọ́ ọ má bàa gbàgbé lásán wí fún ọ yìí. Nítorí pé wala dhikrullahi akbar, ìrántí Ọlọ́run làgbà. Anábì kọ́ alágàrẹ̀ débi wípé bàbá wọnú mọ́sálásí ó ní tá àwíyá tó wọbẹ̀, bàbá jáde kó wọnú mọ́sálásí ó ní tá àwíyá tó wọbẹ̀, kọ́lá bàbá fẹ́ wọnú ọjà. Ṣàwíyá ọjà gan ilé wàhálà lòun náà, àwọn àlejò wọ́n bẹ́ẹ̀ pìtìmù. Bẹ́ẹ̀ ni ọ̀dà kò burú, ẹjẹ́ ńlọ bẹ̀ ṣàṣàṣà tá a bá fẹ́ wọnú ọjà. Àná Muhammad yà wí gbólóhùn tí ń bọ̀ wáyìí, ẹ bá ń dè mọ́lẹ̀ o. Gbogbo èyí ó wù ọ́ jẹ́ nínú ọjà láyé ọmọ ẹ̀yà mi, gbogbo bí wọ́n ti ń sọ̀rọ̀ ajé kátàkárà nì, bẹ́ẹ̀ bá tẹ́rí bẹ̀lẹ̀ jẹ́ wọ́n bẹ̀, ẹ wí gbólóhùn yìí o. Ọjà kékeré ni, ọjà ńlá ni, ẹ wí gbólóhùn yìí. Kọ́lá supermarché, ẹ wí gbólóhùn yìí. Kí ni gbólóhùn náà? La ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu, yuhyi wa yumitu wa huwa hayyun la yamutu biyadihil khayru wa huwa ala kulli shay'in qadir. Ìntà àwíyá tó wọnú ọjà nù, wàláhì látọ̀dọ̀ àná Muhammad. Ẹ̀ tó bá ń gbọ́ gbogbo bàtà bá wọnú ọjà yẹn ń farabalẹ̀ wí kọ́ ọmọ tẹ̀lé mi o. La ilaha illallahu wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu, yuhyi wa yumitu wa huwa hayyun la yamutu biyadihil khayru wa huwa ala kulli shay'in qadir. Ìta àwíyá tó wọ inú ọjà nù, wàláyé látọ̀dọ̀ oníṣẹ́ ńlá Muhammad.
Sallallahu alayhi wa sallam. Ẹ̀yin náà ṣe sàlátù fanabi. Ọlọ́run ṣèkẹ́ṣẹ́kẹ́ fanabi Muhammad. Rabbana, ọba mi ta'ala, jẹ́ ó kárí kò mẹ́yẹ nìkan lẹ̀ látàyè títí dé kí a máa. Nínú àwọn àgárò ojoojúmọ́ tálábí tún bù wá, ẹ bá ń gba eléyìí náà: Hasbi Allahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Ẹ gbìyànjú méje lóòrọ̀, méje lásàálẹ̀, sept fois. Hasbi Allahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Ẹ gbìyànjú ẹ. Nínú àwọn àgárò ojoojúmọ́ tẹ́lẹ̀ Muhammad tún bù wá, òun náà ní Allahumma àfini fi badani, Allahumma àfini fi sam'i, Allahumma àfini fi basari, la ilaha illa anta. Nínú àwọn àgárò ojoojúmọ́ ni ẹ̀tún bá ń gbọ́. Allahumma àfini fi badani, Allahumma àfini fi sam'i, Allahumma àfini fi basari, la ilaha illa anta. Inú àwọn àdìkárò ojoojúmọ́ ni. Ẹ̀tún gbọ́ yìí náà: Allahumma inni asbahatu ushihiduka wa ushihidu hamalata arshika wa malaikataka wa jami'a khalqika annaka anta Allahu la ilaha illa anta wahdaka la sharika laka wa anna Muhammadan abduka wa rasuluka. Ẹ gbìyànjú ẹ máa wí, ẹ wí mẹ́ta lóòrọ̀, ẹ tún wí lásàálẹ̀ náà. Ẹ gbọ́ Allahumma, dábàá wí lásàálẹ̀ àmọ́dé bíi eyín ni, ṣùgbọ́n tó rọ̀ náà: Allahumma inni asbahatu ushihiduka wa ushihidu hamalata arshika, hamalata arshika wa malaikataka wa jami'a khalqika annaka anta Allahu la ilaha illa anta wahdaka la sharika laka wa anna Muhammadan abduka wa rasuluka. Nínú àwọn àdìkárò ojoojúmọ́ ni látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ tún gba eléyìí fi kún kí n tó máa sọ̀kalẹ̀. Allahumma inni a'udhu bika minal kufuri wal faqri wa a'udhu bika min adhabil qabri la ilaha illa anta. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí. Allahumma inni a'udhu bika minal kufuri wal faqri wa a'udhu bika min adhabil qabri la ilaha illa anta. Ẹ jẹ́ á gbìyànjú ká dé mẹ́lẹ̀ ká máa lò ó. Ọlọ́run má ṣe yìí láwìí mà, má ṣe lágbọ̀mọ̀fẹ́ yìí náà. Ojúlé iṣẹ́ yìí má jẹ́ òjóná. Àwọn tí wọ́n gbé ètò lọ́wọ́ ní ẹ̀yìn, Ọlọ́run bá wa kún yín o, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Gbogbo àwọn bàbá wa Sẹ́fù Zakari kọ́sí, gbogbo àwọn ẹbí Ọlátúnjí náà, àkọ́dà gbogbo ẹbí Ìdòrégò, ẹbí Ìlòrè àná, gbogbo wa pátá, ẹbí bàbá wa ẹlẹ́rọ nílùú Sàkété, gbogbo wa náà la bẹ́ lọ́n fún. Ọlọ́run má padà lẹ́yìn wa. Gbogbo ọ̀nà tá a gbàdá fi lókùrọ̀, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn. Gbogbo àwọn ojú ẹ̀rọ wa ń bí náà, Ọlọ́run bá wa pẹ̀lú ẹ̀yin náà. Àkàndò ní mú yín lọ́wọ́, àjọba mi ó ti lérè ní iwájú Ọlọ́run. Ọlọ́run má ṣe yìí láwùjọ, má ṣe lágbọ̀mọ̀ fún yín, má ṣe ní àwòmọ́ náà. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.